Èyí ni apá kẹwàá lórí ìrìnkèrindò wa nínú àgbáńlá ayé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú sí orí ayé tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Júpítà. Júpítà ni ó súnmọ́ oòrùn ṣìkarùn-ún lẹ́yìn Máàsì. Òun náà ló sì tóbi jù nínú gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa. Júpítà tóbi ju ilé ayé lọ ní ọ̀nà 11. Èyí túmọ̀ sí pé bí a bá kó ilé ayé 11 jọ, rẹ́gí ni wọ́n ó ṣe nínú Júpítà. Júpítà jẹ́ ayé ràbàtà onígáàsì, bẹ́ẹ̀ sì ni kò ní orílẹ̀ kankan tí ohunkóhun lè dúró lé lórí. Èyí túmọ̀ sí pé gbogbo ààyè lórí Júpítà ló jẹ́ pé alagbalúgbú gáàsì ni. Háídírójìn àti hílíọ̀mù ní gáàsì tó pọ̀ jù lórí Júpítà. Júpítà ni ó ní òkun tó tóbi jù nínú sàkání oòrùn wa, ṣùgbọ́n òkun yìí kò kún fún omi bíi ti ilé ayé. Háídírójìn tó ń ṣàn bí omi ni ó kún inú òkun orí Júpítà. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ kò tíì mọ̀ dájú bóyá àárín gbùngbùn inú Júpítà jẹ́ ohun líle. Ojú pupa ńlá tó wà lórí Júpítà ló jẹ́ pé ìjì ńlá kan ni tí ó ti ń jà lórí rẹ̀ fún ẹgbẹẹgbẹ̀rún ọdún. Ìjì yìí fẹ̀ ju ilé ayé lọ ní ìlọ́po méjì. Nínú gbogbo àwọn ayé tó wà ní sàkání oòrùn wa, ọjọ́ lórí Júpítà ló kéré jù. Wákàtí 10 péré ni ọjọ́ kan lórí rẹ̀, ṣùgbọ́n ọdún kan lórí rẹ̀ pẹ́ gan-an ni. Bí ọdún 12 ìyàn ọdún tí à ń kà lórílẹ̀ ayé ní ọdún kan lórí rẹ̀. Júpítà kò lè jẹ́ ibùgbé fún àwọn ẹ̀dá alààyè gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wọ́n. Ṣùgbọ́n díẹ̀ lára àwọn òṣùpá tó ń rábàbà yípo Júpítà ní àwọn òkun tó ṣeé ṣe kí wọ́n ṣe agbátẹrù fún ẹ̀dá abẹ̀mí. 53 ni àwọn òṣùpá tí a ti mọ̀ dájú pé wọ́n ń rábàbà yípo Júpítà. 26 ni àwọn òṣùpá Júpítà tí à ń dúró kí ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì fi ìdí wọn múlẹ̀. Orúkọ àwọn òṣùpá Júpítà tí ó tóbi jù ní Io, Europa, Gánímídì àti Kàlístò. Àwọn òṣùpá Júpítà mẹ́rẹ̀ẹ̀rin yìí ni ó jẹ́ pé Galileo Galilei ni ó ṣe àwárí wọn ní ọdún 1610.